Tá bá rí ẹnikẹ́ni tí kò ní jẹ́ ká sọ arákùnrin Tójú Tàlàbí àti arábìnrin Fírepèmí Fowóṣeré pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya, kí ó wí nísìnyí àbí kí ó pa ẹnu rẹ̀ mọ́ títí láéláé.
Kò sí, kò tiẹ̀ gbọ́dọ̀ sí, kò sí, kò sí.
Mo so ìwọ arákùnrin Tàlàbí Tójú àti arábìnrin Fírepèmí Fowóṣeré, mo so yín pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya ní ìrẹ́pọ̀, ayọ̀ àti àlàáfíà títí ikú yóò fi yà yín.
Àmín. Ah, iṣẹ́ ọkọ mi.
Nígbà tí gbogbo wa ti rí àrídájú wípé wọ́n nífẹ̀ẹ́ ara wọn dọ́kàndọ́kàn, wọn ò nídìí láti máa pàrọwà fún wọn mọ́, kí wọ́n máa wá lọ láyọ̀ àtàlàáfíà.
Time up. Time up, time up, please. Get up, get up.
Let's go, my dear.